Ah, Princess Damilọ́lá náà mà ti sọ̀rọ̀. Ah, ẹ wò ó, ó ti di woro sí woro o. Ọ̀rọ̀ yìí yóò tún ní part two o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ farabalẹ̀, ń play àwọn fídíò kan fún yín, ń wá ṣàlàyé àwọn nǹkan kan fún yín. Ẹ̀yin náà mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ti jáde sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó tẹ̀wọ̀n dé. Princess náà ti wá reply orin tí Bàbá Ìjẹ̀ṣà kọ. Wàhálà tí ń bọ̀, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Ọlọ́run nìkan ló lè ṣèdájọ́ láàrin èèyàn méjì. Ìwé ẹjá jọ wo fídíò yìí tán pátápátá, káwa náà wàá mú ẹlẹ́bi fẹ́bi, ká mú aláre fáre. Mò ń bọ̀ náà.
Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kan tí mo rò. Tó bá jáde, máa dá padà síbẹ̀. Gbogbo láti mi máa ná sí wàhálà ì máa tálé mi torí ẹ̀.
Ṣùgbọ́n Bàbá Ìjẹ̀ṣà ti padà jáde lẹ́wọ̀n lẹ́yìn ìgbà tó lo gbogbo ẹ̀wọ̀n rẹ̀ pé ẹnìkan kò gbà á lẹ̀, ẹ kọ́kọ́ lọ́mọ lè dájú. Ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wá dé, Bàbá Ìjẹ̀ṣà kọ́ lórin pé obìnrin ló gbé mi lẹ́wọ̀n. Ó ṣàkọ́ bó ṣe kọ́ ń ṣàlàyé ẹ̀ fún yín, àti pé kí ni Princess sọ lẹ́yìn ìgbà náà. Ẹ̀yin náà mọ̀ pé nínú orin Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà sọ nǹkan kan. Ó ní nílé ẹjọ́ wọn ò dóhùn ọ̀sán nǹkan kan báyìí títí tóun fi dé Kirikiri. Ó ní gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti Princess Damilọ́lá, ó ní gbogbo ẹ̀ pátápátá, ó ní set up ni. Kí n tó máa ṣàlàyé ní tí Bàbá Ìjẹ̀ṣà sọ lọ, àti pé kí n tó mú ohun tí Princess Damilọ́lá sọ wá, ẹ kọ́kọ́ gbọ́ ohun tí Princess Damilọ́lá sọ nígbà tí ṣẹlẹ̀ náà kọ́kọ́ ṣẹlẹ̀, tó sunkún síta sáwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n gbà òun. Mò ń bọ̀ ná, ẹ má ì lọ ibì kankan, ibì kan là ń lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, àní bọ́n pàgbé ayé, ẹ bá wa subscribe yín sórí YouTube channel yìí. Ìyá ìmọ̀dí àwọn ọmọ wa ò ní jẹ́. Mò ń bọ̀ ná, ẹ má ì lọ ibì kankan.
Again. Since that 7 years, she didn't see him until she saw him in a movie that we did together with one mama like that 2 years ago. She saw me in that movie and him. She started doing some, even her brothers, they're asking her what happened. She couldn't say it until she told us. So they now put the CCTV. He came in. As he came in, he saw that there was nobody at home. I told him that I want to see those people. He asked me, "Who are these people?" I said that DSTV people, I want to see them off. That when I go now, I will stay long. He should relax. He said, "Okay." I dropped my phone. I said, "My phone is there." Then I went out. We locked the door. 2 seconds, he stood up. Begin to check my whole house. He checked every room to make sure none of the children are sleeping. Ẹ máa wo bí èèyàn ṣe burú. Ó wo gbogbo inú ilé pé ó fẹ́ wá sure so that he will be sure that none of the children is inside sleeping. He checked the whole house for camera. He checked the whole house. Then he started. I can't even begin to relate the things that he did.
Àwọn Yorùbá ní ìkà kọ́ ni yóò rojọ́, bẹ́ẹ̀ ni pé ìkà kọ́ ni yóò dá. Tẹ́ ẹ bá gbọ́n tí Princess sọ dáadáa, ẹ má lọ ibì kankan, ẹ wo fídíò yìí tán o, kó lè bá yé yín, kẹ́ ẹ lè mọ tí Princess sọ. Ó ṣàlàyé pé látọdún 7 sẹ́yìn ní Bàbá Ìjẹ̀ṣà àtọmọ náà ni wọ́n ti jọ ṣe nǹkan papọ̀, ṣùgbọ́n ọmọdé wò náà kò rí láti bí ọdún 7 sẹ́yìn. Nígbà tó wá rí inú eré ní wàá rí i pé ọmọ náà ṣe bákan bákan. Ìgbà náà lọmọ wa tó jẹ́wọ́ pé bàbá tẹ̀ ń rí òun, ó bá mi ṣe àṣemáṣe. Ibẹ̀ ni ẹ ti wá lẹ̀dí àpò pọ̀ pé káwọn ò lè rámú sẹ́mọ̀ pé ọwọ́ ọ̀bá lọ́dún 7 tó ṣe lọ́dún 7 sẹ́yìn. Ṣùgbọ́n Bàbá Ìjẹ̀ṣà náà ń kọ́, ó lágbára o. Wọ́n wá padà set kámẹ́rà fún un débi pé ẹ̀yin náà ó rí i pé ó ti ń bá ní tí Bàbá Ìjẹ̀ṣà tó kọ nínú orin rẹ̀, ó ti ń bá a mú un lọ. Wọ́n wá padà set kámẹ́rà fún Bàbá Ìjẹ̀ṣà, wọ́n wá pè pé kó máa bọ̀. Wọ́n wá fọmọdébìnrin náà, wọ́n fi set ẹ̀. Ayé mo ráyé, mo sáfáyé. Ẹ bá sì gbàgbé, mo ń bọ̀ nínú orin Bàbá Ìjẹ̀ṣà, òun náà sọ pé Princess C-Devil ó pè mí pé kí n máa bọ̀, ó ti sẹ̀ kí n wá gbẹ́nu sí i. Àtẹnujẹ no be poison. Ẹ̀yin tó jẹ́ pé àtẹnujẹ ní ọ̀pá yín, ẹ tún kọ́gbọ́n ń bẹ̀rùn. Ẹni tẹ́ ẹ ti rí tipẹ́ tó pè yín pé ẹ wá gbẹ́nu sí i, ẹ̀yin náà ń sáré lọ. Bàbá Ìjẹ̀ṣà sáré lọ tó wọn ò mọ̀ yìí pé wọ́n ti dẹ páńpẹ́ lẹ̀ fóun, ó sì bọ́nú ẹ̀. Ayé àkàmàrà, òun náà sọ bẹ́ẹ̀. Ó ní tí n bá bẹ̀rù ayé lẹ́ẹ̀méje, mo bẹ̀rù obìnrin uncountable. Lẹ́yìn orin Bàbá Ìjẹ̀ṣà, Kí ni Princess wá sọ? Ó lágbára o. Mo sọ, mo ní ìkà kọ́ ni yóò rojọ́, ìkà kí ó dà. Ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ ṣàdúrà kan. A ò ní bọ́ páńpẹ́ obìnrin, a ní bọ́ páńpẹ́ obìnrin, a ní bọ́ páńpẹ́ ayé. Ìyà àìmọwọ́ àìmọ̀dí a ò ní jẹ́. Mo sì sọ, mo ní pé Ọlọ́run nìkan ló mẹ́jọ dájú, kì í ṣe pé àwa dájọ́ ń bì. Ẹ jẹ́ á wá gbọ́n tí Princess, ẹ jẹ́ á gbọ́n tóun sọ sórin Bàbá Ìjẹ̀ṣà. Princess bọ́ sí kànnì ayélujára, ó wá forin síbẹ̀, ó ní tẹra mọ́ àdúrà rẹ, ayọ̀ rẹ ń bọ̀. Tẹra mọ́ àdúrà rẹ, ayọ̀ rẹ ń bọ̀. Kò wá tán síbẹ̀, ó wá kọ nǹkan kan. Ó bọ́ sínú Bíbélì, ó bọ́ sínú ìwé orin orí 34 ẹsẹ̀ 9. Ó ní kíyèsí, ya ẹnu rẹ, fi òdodo ṣe ìdájọ́. Ó ní ya ẹnu ẹ, fi òdodo ṣèdájọ́, ìwọ tó fẹ́ mọ̀ ṣèdájọ́, kó o sì gbìyànjú, kó o sì gbèjà tálákà àti aláìní. Open the mouth, judge righteously and plead the cause of the poor and needy. Ẹ rí i pé Princess ò fẹ́ máa fàágùn, kò fẹ́ máa fàájà mọ́. Ó kàn rọra bọ́ sínú ìwé orin Dáfídì, ó sì mú ẹsẹ̀ 9 wá pé gbogbo ẹni tẹ́ ẹ fẹ́ máa dájọ́ lórí tí Bàbá Ìjẹ̀ṣà sọ orin tó kọ lẹ̀, ẹ dájọ́ pẹ̀lú òdodo. Tàwa ní sòdodo nù Bàbá Ìjẹ̀ṣà àti Princess? Ẹ má ì lọ ibì kankan. Ah! Mo ráyè mo sáfáyé, mo ráyè mo sáfáyé, ẹ̀rù má bà mí, ọmọ ìbùnú Ádámọ̀, ẹ̀rù má bà mí o, mo ráyè mo sáfáyé. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní Ọlọ́run nìkan ló mọ ẹjọ́ dájú, òun ló mọ ohun tó pamọ́ tẹ́nìkan ò rí. Ohun tó ṣẹlẹ̀ láàrin Bàbá Ìjẹ̀ṣà àti Princess Damilọ́lá, ẹ má jẹ́ ń tàn yín, Ọlọ́run nìkan ló lè dájọ́ náà, torí pé ọ̀rọ̀ náà ó ti ní kọ́nu-kọ́họ nínú. Àwọn kan ní Princess àti Bàbá Ìjẹ̀ṣà pé nǹkan kan wà láàrin wọn tẹ́lẹ̀ tí ó fàjà, Ọlọ́run nìkan ló mọ̀. Torí pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹni tó ti ṣẹ̀ṣẹ̀ ọdún 7 sẹ́yìn tí ẹnìkan kan ò ra mú ńgbà náà, tó jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run nìkan làforíjì wà, ọ̀dọ̀ Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan ló mọ ohun tó ṣẹ̀, tẹ́ ẹ wá tún fi ọmọdébìnrin kan náà ṣẹ̀, ẹ rí i pé Bàbá Ìjẹ̀ṣà sì sọ, ó lẹ́ni tó mu mílíìkì kò dáràn, ẹni tó mú agolo lẹ́ni kó wá kú, tí túmọ̀ sí pé wọ́n lẹ́nìkan ti já mílíìkì ọmọ náà. Ẹ mọ̀ túmọ̀ mílíìkì tí wọ́n já tí mò ń sọ. Bàbá Ìjẹ̀ṣà tí ó wá já mílíìkì tó ń rágolo tó kàn hẹ́ agolo ńlẹ̀, ó ní páńpẹ́ ìjọba ní kó wá lọ ṣẹ̀wọ̀n, ó sì ṣẹ̀wọ̀n náà. Ẹ̀yin abiyamọ ayé, ẹ má gbàgbé subscribe sórí YouTube channel. Mo tún mú mi bọ̀.